Wá ń yí mi báyìí, ó ń yí mi padà, ó ń yí mi sọ́tún, ó ń yí mi sósì. Só o ti gbàgbé pé ọjọ́ tí o di ọ̀rọ̀ àti ojú bá fojú kanra wọn báyìí, ọjọ́ náà ni ẹ wo ojú bàjẹ́. Sọrí lónìí láàárọ̀ yìí tà ti ríra báyìí, kò sẹ́ni tó lè sọ lẹ́yìn kò kàn sí kí kò kàn kó yẹn fún mi sọ pé ọ̀rẹ́ tá a jọ ń ṣe náà tẹ́lẹ̀, bí bàtà bá ń fọ́ sí ara wa sọ̀rẹ́ náà ni.
Ọ̀rẹ́ mi, mi ò sá lọ. Eré kí n ba lè san owó ẹ̀, òun náà ni mò ń sá látọjọ́ yìí.
Wọ́n lọ sọ nísìn.
Èmi
Ó sáré eré orí burúkú ò ní sá, eré òfò gangan gan léré tó lóun sá. Àwọn owó tí mo àti Démọ́lá fún mi sí wọ̀nyẹn, ẹ̀rí ni ìṣòwò ẹ̀.